Ẹ̀yin àáfà, ẹ̀yin kẹ́ fira yín sípò ọ̀wọ̀. Ìrìn tẹ́ ẹ̀ ń rìn ò clean. Ìmí inú yín, ìmúra yín gan-an, wọ́n bá súnmọ́ yín, òun náà ṣe rí yín fín, náà ṣe lẹ́ ń ganu. Ó yẹ kán bá wa fi ganu yẹn sínú dictionary gan. Ganu, ganu, ganu stick, ganunology. So ẹ̀yin lẹ́rìn rìnrìn rìn yẹn o. Wàsíù lo slang tó mọ̀ ló fún yín. Àwọn àfáà náà wá jókòó síbẹ̀ yẹn, ibi tó yẹ kán lọ nìyẹn, bẹ́ẹ̀ náà lọ jókòó sí náà. Àwọn àfáà tó yẹ kán lọ jókòó síbẹ̀ yẹn, bẹ́ẹ̀ ló lọ jókòó sí. Nǹkan tó mìíní nìyẹn. Ó nílé bàbá òun ló yẹ kán wá, wọn lọ jókòó sílé ìyá àbí nǹkan kan. Ó níbi tán lọ ganu sí nìyẹn. Ẹ ti ṣẹ́ ló ṣe lo language yẹn, kọ́kọ́ ṣẹlẹ̀ ni ló ṣe lo language yẹn fún wọn. Ipe wọn lọ ganu síbẹ̀ yẹn ni náà, ó ń bínú ni. Ẹ lọ ganu síbẹ̀ yẹn, ṣé bí tó ẹ jẹ́ kẹ́ jókòó sí nìyẹn, ìwọ náà lọ jókòó síbẹ̀ yẹn náà. Kò rí gáàdì yín, kò pọ́n yín lé ló ṣe sọ bẹ́ẹ̀. Ẹ mean anything to him ló ṣe sọ bẹ́ẹ̀, because ẹ jẹ́ kó gbádùn, ẹ ń disturb ẹ jù, òun ló ṣe sọ bẹ́ẹ̀. Mo like orin ẹ̀ dáadáa, but his kind of person, kò dẹ̀ ṣe mí, mi ò mọ̀ rí. But if you grow up in Lagos, if you are born and you grow up in Lagos, especially Island, Surulere, Mushin, àwọn area yẹn, Shita, Akérèlé, Onílé Gogoro, gbogbo àwọn area yẹn, extension Èkó ni wọ́n, extension àwọn ọmọ Èkó ni wọ́n. Àwọn ọmọ Èkó làwọn ọmọ ìsàlẹ̀ Èkó nǹkan kan. Táyé pé àárín wọn ló dàgbà sí, you will understand. Wàsíù ò fi ṣèkà, ó lo slang fún wọn. Mo rí i pé wọ́n ti fẹ́ẹ̀ bu pa. Mo ti jí láti bí, I think I woke up this morning around, I slept very early yesterday. I slept very early. Mo ètè ń sùn these days. I slept very early. Then I woke up around 6:30. Kò dẹ̀ tí tó time tí mo máa dìde. So social media tí mo ń wò, kí fídíò ẹ̀ ni mo kàn ń rí tó ń pop up, òun àtàwọn àfáà ganuologist yẹ. Àfáà Wàsíù ò fi ṣèkà. Honestly, I'm not somebody that will support him for bad attitude or bad things. He is very proud, yes. Kò sẹ́ni tó lè take yẹn away. Wàsíù ó ní ìgbéraga, ó ní nǹkan tó ń pè ní ìgbéraga láti ilẹ̀ ni, ó ní anger problem láti ilẹ̀ ni. Those are things that you cannot take from him, okay? Ó mi dẹ̀. Those are things you cannot take away from him, and tó èyàn ò lè deny Wàsíù ní ìgbéraga. But you see, àwọn wá ganu tó sọ yẹn pé wọ́n wá wọ́n lọ jókòó lómi. I'm not making excuses for him o, honestly. Mi ò make excuses fún wípé àwọn àfa àwọn ganu síbì kan pé wọ́n jókòó. Oh my God. Then táwọn náà bá rìnrìn ní rìn ganu, why is all the àfa now vexing? Gbogbo àwọn àfa wa ń bínú sí. Kí ló dé tí gbogbo àwọn àfa yẹn ń bínú sí? Kí ló dé tí gbogbo wọn ń bínú sí? Ṣé gbogbo wọn ló ń bá mi? Number one. Number two, ṣé àáfàá jẹ́ iṣẹ́ tẹ́yìn kò lọ wáṣẹ́ ṣe, tẹ́ máa kóra yín, ẹ máa pọ̀, ẹ máa kóra yín tẹ̀léra yín? Ẹ̀yin àáfàá, ẹ máa pọ̀, ẹ kóra yín àtàwọn ọmọ lékéwà, àwọn kéékèèké tó yẹ kẹjẹ́ kán lọ wá nǹkan ṣe, àwọn ọmọ kéékèèké tó yẹ kẹjẹ́ kán lọ wáṣẹ́ ṣe, ẹ máa kó wọn kiri, ẹ máa lẹ́ẹ̀ lọ fún program, ẹ lọ fún ìkómọ, wọn á fẹ́ ṣèkómọ, àáfàá bíi 10 tẹ̀lé wọn wá. Kí lẹ̀ ń bá ká? Ẹ̀yin lẹ́rìn rírìn tó fi sọ pé ẹ ganu náà. Tẹ́ ẹ bá rìnrìn ní rìn tó sọ pé ẹ ganu, wọn ò ní sọ pé ẹ fi ganu. Ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀ sáwọn pásítọ̀? Ẹni tí pásítọ̀ fẹ́ lọ gbàdúrà fún, wọn ò lè ever sọ bẹ́ẹ̀ fáwọn pásítọ̀ yẹn. Ẹ̀yin ti ríbi tó máa bú pásítọ̀ pé pásítọ̀ wá jẹjẹkújẹ. Ẹ lè ríbi tó ti máa sọ pé pásítọ̀ wá jẹjẹkújẹ, because tí pásítọ̀ wá fẹ́ lọ fún program, tán bá náà ń ṣèkómọ, pásítọ̀ á dẹ̀ mú mínísítà ẹyọkan àbí méjì, á mú wọn dání. Á mú mínísítà kan àbí méjì ló máa mú lọ síbẹ̀. Ẹ̀yin á fẹ́ lọ ṣe nǹkan, ẹ pọ̀ gan, ẹ pọ̀ gan, ẹ yàtọ̀ sáwọn pásítọ̀ tá à ń sọ náà. Ẹ̀yin ò kàn mọ́, ẹ̀yin ò mọ style táwọn pásítọ̀ fi ń gbowó ni. Kámẹ́rà wà níbí. Ẹ mọ style tí pásítọ̀ fi ń gbowó ni. Kálẹ̀ mọ̀, ẹ̀yin náà bọ́ sí ẹ tiẹ̀ tí ń ṣe díẹ̀ díẹ̀ nù. Anyway, ẹ wá lẹ lọ sí program, ẹ wá ẹ ní dìde bọ̀rọ̀, Kẹ́ fúnra yín níyì, kẹ́ fúnra yín lẹ́yìn ipò àpọ́nlé. Òun náà sọ pé wá ganu náà. Mo rí ọmọ kan náà, ọmọ yẹn dàbí ọmọ àwọn ọmọ àáfàá yẹn tó fún ní gbàrún. Mo níṣẹ́ ìríṣẹ́, wọ́n fún ọmọ yẹn ní gbàrún láì. Mo ní èyí ò, wọ́n fún ní gbàrún. Mo ní ah, kí ló ọmọ yìí ṣe tó fún ní gbàrún? Ẹ ti mọ̀ wípé ọmọ yẹn ò belong sí setting yẹn. Níwájú Emmanuela, ọmọ yẹn ń kọjá lọ báyìí, ó ń rìn lọ níwájú Emmanuela náà, fún ní gbàrún. Emmanuela dẹ̀ ń wò, kò sọ̀rọ̀. Emmanuela yẹn gan ò yàtọ̀ sí Wàsíù, òun gan dọ́gbọ́n ní gbéraga, ó dọ́gbọ́n ní gbéraga. Wọ́n dẹ̀ ní kó apologize, ó lóun ò ní apologize. Ẹ̀yin rí Wàsíù tó ń apologize ni? Níbo ni gbogbo ẹ̀yin àáfàá wà nígbà tí Wàsíù mú man kan báyìí? Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin ń lọ sọ́dọ̀ ẹ̀ nígbà tó mú man kan báyìí? Nígbà tó mú man kan báyìí, man yẹn ya, ó ń ya fọ́tò, man yẹn ya fọ́tò ńjọ́ yẹn ni. Ó dẹ̀ mú man yẹn, ó dẹ̀ ráńkó, ó rá man yẹn ń kó. Mélòó nínú yín ló sọ̀rọ̀ ńgbà yẹn? Ẹ sọ nǹkan kan náà. Ó wá kàn yín sí, gbogbo yín wá ń sọ̀rọ̀, gbogbo yín wá ń sọ̀rọ̀, ẹ wá ń complain. Ẹ̀yin ni kẹ́ fúnra yín ní, ẹ fira yín sípò ọ̀wọ̀, ẹ fira yín sípò àpọ́nlé, ẹ fira yín sípò àpọ́nlé. Tí wọn bá máa lọ sùn sílé Wàsíù, kò ní náà wá ganu. Tí wọn bá lọ máa sùn síbẹ̀, kán máa lọ jẹ day and night, kò ní ní wọ́n wá ganu, kò ní ní wọ́n, kò ní sọ wípé wọ́n wá ganu. Àwọn Arab tẹ gba mú, tẹ gba ẹ̀sìn lọ́wọ́ wọn, ó di ẹlẹ́ẹ̀kẹ́ ló tẹ Arab tó ń kóra wọn kiri bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ wò wọ́n Saudi, ẹ lọ wò wọ́n ní Dubai, Qatar, gbogbo ibi tí wọ́n wà, Doha, United Arab Emirates, ẹ lọ wò wọ́n níbẹ̀ bóyá wọ́n ń kóra wọn kiri bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ wò wọ́n. Ẹ̀yin náà ẹ lọ wá ṣẹ́ ṣe. Àáfà ò kì í ṣeṣẹ́, ẹ lọ wá iṣẹ́ ṣe. Tiyín tiẹ̀ tún worst because Muslim, mo like Muslim fún yẹn. Béèyàn bá di Muslim lẹ́nìí, o ò ní ìdáfà kankan, inú ilé ẹ̀ ló ti máa ṣe, ló máa ti kírun, ló máa ti kírun. O lè wá belong sí Muslim association kan o, ipe bóyá tó bá fẹ́ ṣe nǹkan o, kan lè wá ṣàdúrà o, that's all. Wọ́n wà ń bí náà, wọ́n wà ń bí, wọ́n níṣẹ́, wọ́n ń ṣiṣẹ́. Àwọn àfáà tó wà ń bí ń ṣiṣẹ́, wọn ò jókòó sílé kọ́ máa láwọn ń ṣiṣẹ́ àfáà kiri. Ta ló fẹ́ pè wọ́n? Wọ́n wà ń bí. Ẹ àwọn Nigerians tó ń jà àfáà, wọ́n wà ń bí, ẹ béèrè lọ́wọ́ wọn. Sister mi kan tó ṣèyàwó fọ́mọ ẹ̀ ní last year, Muslim ni wọ́n náà. Àáfàá tó wá síbẹ̀ ń ṣiṣẹ́, òfiṣẹ́ àáfàá ṣiṣẹ́. Tán bá ní program, tán bá pè á lọ. Àwọn á ti fún ní date ahead. Ah, kí ló tẹ̀lé mi ń try by? Wọ́n á ti fún ní date ahead. Wọ́n á ti fún ní date ahead. Àáfàá yẹn níṣẹ́ tó ń ṣe. Àwọn àáfàá tán wà lamẹ́ríkà ń bí, wọn ò jókòó lórí pé wọ́n ń ṣiṣẹ́ àáfàá. Wọ́n á lọ ṣiṣẹ́. Tán bá dẹ̀ ní program, wọ́n á lọ. Tán bá dẹ̀ ní program yẹn, ẹ̀ẹ̀mejì ni mo ti pàdé àáfàá yẹn ní program rí. The àáfàá will come, òun àtàwọn méjì lẹ máa rí lórí tébù, wọn ò ń jù bẹ́ẹ̀ lọ. Òun àtàwọn méjì àtọmọ ẹ̀ kan jẹ́ mẹ́rin náà máa jókòó síbi tébù tí wọ́n máa ṣàdúrà. Wọn ò dẹ̀ ní pẹ́ because ó lè jẹ́ pé tó bá ṣe tó ń bẹ̀ yóò yìí lọ síbi iṣẹ́. Wọn ò ní pẹ́, wọ́n á ti sọ pé àwọn ò lè pẹ́ o, time by time báyìí o. So Wàsíù rí yín tán ni, ó rí yín tán, ó rí wípé owó tí ò tówó lẹ wá ń gbà lọ́wọ́ òun. Ó rí yín tán wípé mi inú yín gan tọrọ owó lọ́wọ́ òun. Tẹ́ yóò bá rìn ní bèbè ìdọ̀tí, wọn ò ní fìdọ̀tí lọ́yàn. Ṣé Wàsíù jẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sáwọn pásítọ̀? Ó jẹ́ rí bàbá Adébóyè kó sọ̀rọ̀ síbẹ̀? Ṣó jẹ́ rí tí ló ń pè é, àwọn pásítọ̀ kéékèèké gan, irú àwọn sílẹ̀ nǹkankan? Ṣé Wàsíù jẹ́ rí wọn kó ní wá ganu? No, àwọn yẹn wọ́n style tí wọ́n yàtọ̀. Customer máa kọ́wọ́ wá bá wọn ní ibi tó ń gbọ́n dé. Àwọn ò ń lọ bá customer, ẹ̀yin lẹ lọ bá customer lẹ ṣe gbàrín fín. Òótọ́ ọ̀rọ̀ ní kán máa sọ òun. Ẹ̀yin lẹ lọ bá customer lẹ ṣe rárín fín gbà. Pásítọ̀ ò ní lọ bá customer. Pásítọ̀ máa gbé ṣọ́ọ̀bù sílẹ̀ ní, customer máa wá bá ń bẹ̀.
But Muslim ò rí bẹ́ẹ̀ yẹn. Mo like Muslim fún yẹn. Muslim ò kí ń wá nǹkan tí ò sọnù kiri. Muslim, inú ilé ẹ̀ báyìí ló máa tẹ́ ẹni sí. Ó ní kọ́nà àbí tó ti máa ṣàdúrẹ̀, àdúrẹ̀ dé ń gbà. Ara jókòó sí kọ́nà abẹ́lẹ́dà ẹ̀sán nǹkan tó bá fẹ́ bá sọ. Wọn ò ní ìdàfà, àfi tó bá ń ṣàránjú ràn ló máa lóun wá àfà kiri. Àfi tó bá tí ò bá gbà kádàrà, tí ò gbà fẹ́lẹ́ ìdá, tí ò gbà fọlọ́run. Ẹ̀yin rí ọkọ ya kó máa wá páì, kó máa wá àfà kiri? Ẹ lè rọ́kọ́ ya kó wá àfà kiri náà. Àwọn olówó ń wá àfà kiri, àfà ló máa lọ bó lówó. Olówó máa lọ sọ́dọ̀ pásítọ̀. Olówó tí pásítọ̀ bá ní program, olówó máa lọ́bẹ̀. Ẹ̀yin àfà, ẹ̀yin kẹ́ fira yín sípò ọ̀wọ̀. Ìrìn tẹ́ ẹ̀ ń rìn ò clean. Ìmí inú yín, ìmúra yín gan-an, wọ́n bá súnmọ́ yín, òun náà ṣe rí yín fín, náà ṣe lẹ́ ń ganu. Ó yẹ kán bá wa fi ganu yẹn sínú dictionary gan. Ganu, ganu, ganu stick, ganunology. So ẹ̀yin lẹ́rìn rìn rìn yẹn o. Wàsíù lo slang tó mọ̀ lólòlò fún yín. Àwọn àfáà náà wá jókòó síbẹ̀ yẹn, ibi tó yẹ kán lọ nìyẹn, bẹ́ẹ̀ náà lọ jókòó sí náà. Àwọn àfáà tó yẹ kán lọ jókòó síbẹ̀ yẹn, bẹ́ẹ̀ ló lọ jókòó sí. Nǹkan tó mìíní nìyẹn. Ó nílé bàbá òun ló yẹ kán wá, wọn lọ jókòó sílé ìyá àbí nǹkan kan. Ó níbi tán lọ ganu sí nìyẹn. Ẹ ti ṣẹ́ ló ṣe lo language yẹn, kọ́kọ́ ṣẹlẹ̀ ni ló ṣe lo language yẹn fún wọn. Ipe wọn lọ ganu síbẹ̀ yẹn ni nà ó ń bínú ni. Ẹ lọ ganu síbẹ̀ yẹn, ṣé bí tó ẹ jẹ́ kẹ́ jókòó sí nìyẹn? Ìwọ náà lọ jókòó síbẹ̀ yẹn nà. Kò rí gáàdì yín, kò pọ́n yín lé ló ṣe sọ bẹ́ẹ̀. Ẹ mean anything to him ló ṣe sọ bẹ́ẹ̀, because ẹ jẹ́ kó gbádùn, ẹ ń disturb ẹ jù, òun ló ṣe sọ bẹ́ẹ̀. Àáfàá kan ti wọlé ni, ó jẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀ àáfàá. Ebi tó ń pa mọ́nàmọ́ná kú ló máa pa ẹ́. Ó jẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀, ó jẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀. Muslim ò máa gọ, Muslim ò máa gọ, wọn ò máa gọ bí àwọn Christian. Ẹni máa gbowó lọ́wọ́ Muslim á try. Mo like Muslim fún yẹn. Tí wọ́n bá ń ṣe nǹkan, tí wọ́n bá ní kán wá dáwó, Muslim àti ṣẹ́ 50 50 naira dání. Muslim àti ṣẹ́ 50 50 naira dání tán máa ná. Ah, àáfàá bá kúrò ní bóyá ìkómọ ni, bóyá party ni, whatever tó ń bá lọ ṣàdúrà fún, ẹ bá máa ka gbogbo owó tẹ gbà, kò ní wọ 20,000. Ẹ fà, ẹ bá máa ka gbogbo owó tó máa gbà. I like Muslim for that. Ní ìmọ̀ kan tó ń ṣe mí tí n ti rọra jókòó sí Muslim jẹ́jẹ́. Tí n bá gbọ́n ni, màá rọra wà ń bẹ̀ jẹ́jẹ́. By now màá ti dà lájà láì ní àǹfà, láì ní anybody. Bó ti yẹ pé ẹ wọ́n ń ṣàlájà, wọ́n ń ṣe kíní ẹ̀kọ́ náà, tourism lásán ni, àlọ́ ń fún Saudi lówó ni. But mo like Muslim fún kinní yẹn. Inú ilé náà máa ti kúnlẹ̀. Majority Muslim, inú ilé náà máa ti kírun wọn. Majority wọn ò tiẹ̀ ń kírun. Ìgbà iléyá náà máa rántí pé Muslim làwọn. Ìgbà ìtúnú àwẹ̀, láì gbà àwẹ̀ náà máa rántí pé Muslim àwọn. Ìgbà làlátìrì kádìrì náà máa rántí pé Muslim làwọn. Ìgbà àwọn special programs yẹn náà máa rántí pé Muslim làwọn. Muslim ò gọ̀, because Muslim ń ṣiṣẹ́. Wọn ò dẹ̀ wá, wọ́n mọ̀ pé iṣẹ́ lèèyàn ṣe. Wọn Muslim mọ̀ pé iṣẹ́ lèèyàn ń ṣe kó tó lówó. Muslim ò believe in miracle money. Christian ló gọ̀, Christian ló gọ̀. Christian so gọ̀ tó jẹ́ wípé pastor á sọ fún pé òun ṣe miracle money, kó sow seed kó fi gba owó. Kò wá lè béèrè lọ́wọ́ pastor pé, "Ah, owó wo ni mo fẹ́ sow láti tún fi gba owó? Ó ṣe kúkú fún mi lówó tó ní kí n gbà yẹn, kí n fi kún yìí tó wà lọ́wọ́ mi." Christian máa sow seed ni. O ò lè rí yẹn pẹ̀lú Muslim kọ́ ní kọ́ sow seed. Tí ní Muslim bá fún wọn lówó, owó sàárà ni. Wọ́n á ló wá o, owó àdúrà. Kò dẹ̀ ju bí ₦50, bí ká ṣe ₦20 dání. Ó wá pọ̀ jù, bí ká ṣe ₦100. Wọ́n á ti lọ wá tuntun, wọ́n á ti lọ ṣe dání. In fact, tó bá possible gan ni, wọ́n á fi ₦10 lẹ̀. Ah, mo like Muslim fún yẹn. Amẹ́ríkà ń bí program kan tí mo lọ nígbà tó ń dáwó, mi ò bá ní change, mo bá fi 29 $20 lẹ̀.
Àáfàá yìí máa ṣàdúrà ṣe o. Ìyá wa, kí lórúkọ alájà wa yìí? Alájà kinní kan, Olúwa bá lọ̀rẹ́ mi ní, Olúwa bá ṣe kinní kan, because $1 làwọn èèyàn filẹ̀ bómi ò ní change, wọ́n á ju $20 sílẹ̀. Mo ju $20. Àáfàá yẹn ṣe àdúrà ṣe ni, bó ti ẹ̀ pé oníṣẹ́ tiẹ̀ tó yìí máa lọ ṣe láwọn àáfàá yẹn. Wọ́n ń ṣiṣẹ́ níbí ni now. Àwọn àáfàá àti bí òjókòó lórí ìyá ń lọ ṣe program kan, wá jókòó, kan jí láàárọ̀, kan jókòó, kan máa wá, kan máa dúró dé àwọn tó máa wá wo iṣẹ́, tó máa wá wo iṣẹ́. Gbogbo iṣẹ́ yín ò ju pé kẹ máa dúró dé àwọn tó máa wo iṣẹ́, kẹ máa lọ ra kíní ní oní ní ilé ìsọ eléwé ọmọ, kẹ máa lọ ra kíní ilé àwọn òsọ ilé ọlọ́wọ́, tẹ máa fi jóògùn, kẹ máa mú àwọn ọmọ ilé kéwú, kẹ náà máa kọ́ máa lọ wá ológbò kiri títì. Ọmọ àbúrò mi kan lọ fún ilé kéwú nígbà kan, iṣẹ́ tá àáfàá fi ń ṣe nìyẹn. A ní kó lọ, kó máa lọ wá ológbò tó kú sí títì, kó máa lọ bóun wá wá. A ní kó máa lọ bóun wá wá, kó máa lọ bóun wó ológbò kiri títì wá, kó máa lọ bóun wó ológbò kiri títì wá. Ológbò tó bá kú. Ìsìnyìí Muslim tó bá rí ẹ̀ bá pé nǹkan tó ń ṣe ìfà tó tán bá tiẹ̀ fẹ́ kọ́ ọmọ wọn ka kó mọ kéwú, wọ́n á gba private àfà fún wọn ni kán wá bá wọn nínú ilé. Ọ̀tọ̀ ni kẹ́ mú àwọn ọmọ tó ń kọ́ kéwú lábẹ́ yín yẹn, ọ̀tọ̀ ni kẹ́ mú wọn, kẹ́ máa fún wọn ní ẹgba burúkú, kẹ́ máa lù wọ́n bí ẹrú. Ẹ mú wọn, ẹ lù wọ́n, ẹ máa ṣépè. Wàsíù lọkọ yín, Wàsíù, ẹ̀yin ganuologist, Wàsíù fún wọn ní pressure. Kó àwọn yìí máa fi yín kọrin orin tó máa release next year yìí ló máa fi kọrin. Mo ní ẹ yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú sí mi o, ọkùnrin ẹ yọ́nú sí mi o, gbogbo ẹni tó bá yọ́nú sí mi, ó ṣíọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun ni ó máa rí. Ó yìí máa fi yín kọrin. Ẹ̀yin lẹ máa wà nínú next album ẹ̀, ó máa fi yín kọrin. Wàsíù máa fi yín kọrin. Ẹ̀yin àáfà, ẹ wá sunkún káàkiri lórí social media, ẹ ń bú Wàsíù. Ṣé ẹ̀yin àwọn tó ń lọ tó bú gangan, ẹ̀ ṣe jẹ́ kán bọ́ta? Kí lẹ̀ ń gbèjà wọn fún? Kí lẹ̀ ń gbèjà wọn fún tí ẹ jẹ́ kí wọ́n bọ́ta fúnra wọn? When I come back, I'm treating it when I come back. Fẹ́mi Ige, tí n bá jáde, mo ń sáré lọ keep doctor's appointment. Ṣé mi tiẹ̀ ti máa late? Kí ni time? Mo ti late. Mo ní doctor's appointment, ibẹ̀ ni mo ń lọ for my fún ojú mi. So when I come back, I'm treating it when I come back. When I come back, tí n bá dé ni máa ṣe. Kí ló ń ká yín lára fún? Tẹ wá ń pa sunkún káàkiri orí social media. Gbogbo yín kọ́ ló ń bá wí náà. Ẹ jẹ́ káwọn tó ń lọ̀rọ̀ kan bọ́ta. Wàsíù fún yín pressure. Àwọn kan tiẹ̀ tún ṣépè fún. Ẹ̀ ń ṣépè fún, ẹ̀ ń ṣépè fún àwọn ọmọ ẹ̀. Kí ló kà àwọn ọmọ ẹ̀? Ẹ̀ ń ṣépè fún àwọn ọmọ ẹ̀. Ẹni wọn ò ní nǹkan tán ní ilẹ̀ máa yọ gẹ̀rẹ̀. Ilẹ̀ wo ló ń yọ Wàsíù? Agbára tí Wàsíù ní ẹ̀ ní. Gbogbo yín jọ ń tákà fúnra yín ni. Ilẹ̀ ayọ̀ Wàsíù. Ẹni táyé gbogbo agbára tẹ́lẹ̀ ní ayé ẹ̀ better ju ti yín lọ náà. Ayé àwọn ọmọ ẹ̀gbọ́n better ju tàwọn ọmọ yín lọ. Sọ agbára wo lẹ rò pé ní? Agbára tẹ́ni tẹ́ fi túnlé ayé àwọn ọmọ yín ṣe. Ṣé bí tí wọn bá lóun lágbára, òun lóògùn, wàá kọ́kọ́ fi tún ayé ara ẹ ṣe ná. Wàá jẹ́ kó rí agbára àtògùn yẹn nínú ayé ẹ. Ẹ máa lẹ́yìn ṣáájò fáwọn èèyàn káyé wọn lè da. Ayé tí yín dẹ̀ rí bákan kò ta sánsán. Irú example burúkú wo nìyẹn? Kò make sense o, ẹ̀yin àfà. Ẹ máa lè má jò ṣe. Àwọn kan náà wá bá yín, wọ́n náà ń ṣá wọn láwọn ń ṣáájò káwọn lè máa tà. Ìyàwó tí wọn ò dẹ̀ lọ́jà gidi lórí igbá. Tí ó bá ṣe pórí àwọn èèyàn máa ń burú gan pàápàá. Ẹ lọ bá àwọn èèyàn táyé wọn ò dàbí tiyín, ẹ máa ní pé kó máa ṣàdúrà fún yín. Wàhálà dé o. Àti ẹ̀gbá àwọn pásítọ̀. Táwọn pásítọ̀ bá ti jẹun sókè àti ẹ̀gbá wọn yẹn, àwọn èèyàn lè máa sọ pé, "Ah, pastor, come and show me the way." Nǹkan tó yẹ káyé tiẹ̀ da, show me the way. Sí gbé kámẹ́rà síbí náà. Show me the way. Wọ́n lẹ̀ wá ganu. Wọ́n ganu síbẹ̀ yẹn. Wọ́n gbẹ́nu rọ̀, wọ́n fẹ́ jẹun. Wọ́n bá jẹun tán, wọ́n wá gbowó. Wọ́n á kàn ṣe láìla ìlàlá láìla ìlàlá láìla ìlàlá. Táwa ní òmò yẹn ṣe fún rẹ̀.
Láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá bisimilahi ramoni rahim alihamdulilayi rabbil alamin. Ó bá tán, kọ́ tẹ́ máa ṣe nìyẹn, àbí kí lẹ fẹ́ lọ ṣe lọ́dọ̀ ẹ̀? Gbogbo nǹkan tẹ́ máa ṣe lọ́dọ̀ ẹ̀ nìyẹn. Wàsíù fún yín pressure. Ah! Alhaji Ìwé sẹ̀bọ̀ yìí. Dagboru Dagboru world. Ọmọ ọ̀tá àgbàlagbà, àwọn yẹn ò lè bọ́ nínú craze. Bóyá àwọn àfáàní ọ̀nà bínú níbi tó ti fi ojú burúkú wo èèyàn kan pé mo ní ẹ má wá síbẹ̀ yẹn, mo ní kí ẹ má wá, ẹ tún wá. Àmọ́ bóyá àwọn àfáà lórí ibi tó ti ń bínú, tó ti mú ojú tó so pọ̀. Ẹ jẹ́ kó fi ìrọ̀rùn ṣòkú yẹ ẹ, ẹni ẹlẹ́ni ṣòkú yẹ ẹ, ṣòkú yẹ di controversy. Ọ̀tọ̀ làwọn ìyàwó tó ń gbé placard lórí pọ́nṣẹ́ ìyá, wọ́n ṣòkú ìyá. Ìyá ló kú, àwọn ìyàwó náà gbé placard. Ẹ ìyá ló kú, wọ́n sọ òkú ìyàwó ìyá di competition. Alimọ́ṣàdíà, ẹ sọ òkú ìyá Wàsíù di carnival. Ẹ máa fi tán rere fún sílẹ̀ fún ìyá yìí, ká má sòdì kejì o. Ìyá oníyàá kú, àwọn àáfàá ganu. Ìyá oníyàá kú, àwọn ìyàwó bẹ̀rẹ̀ wèrè, yóò ṣe competition, wọ́n ń jà fókó. Aláwa o. Wàsíù, gbogbo wọn ni kò fi kọrin nígbà tó bá ready àti kọrin. Alhaji Wese, tó bá máa ready àti kọrin, tó bá ṣe ń fi àwọn àáfàá kọrin, kó gbé àwọn ìyàwó ẹ méjèèjì yẹn náà, kó bá wa fi wọ́n kọrin, torí àwọn gan wọ́n ṣe show of shame ní ọjọ́ òkú yẹn. Ọjọ́ 8 lẹ iṣẹ́ tí ṣe gbogbo paríparí ẹ o. Ẹ gbogbo àwọn ìyàwó ẹ yẹn náà tí wọ́n sòkú yẹn di competition, táwọn ń kọrin ọ̀tẹ̀ lóríṣiríṣi, gbogbo wọn ni kó bá wa fi kọrin. Ẹ ti ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Wàsíù ṣe ló ń fi àwọn ọmọ show ń sìn àwọn ọmọ yẹn. Ṣé mo sọ fún yín pé Wàsíù game player ni? Ṣe rí pé game player ni? Ìgbà tó rí pé òun ti da orí àwọn obìnrin yẹn pọ̀ mọ́ra wọn tán, ó wá kó àwọn ọmọ ẹ̀, ó wá ń ṣe fídíò pẹ̀lú àwọn ọmọ inú ilé lójoojúmọ́. Mo ní èyí o, Emmanuel àlánú mi ò ṣe. Ó wá ń ṣe kinní pẹ̀lú àwọn ọmọ lójoojúmọ́. Ṣá máa yà ni? Ṣé ó ní ìyà síbí ni? Ṣé bí ló yẹ kí n yà sí ni? Ẹ dúró. Ó wá ń ṣe fídíò pẹ̀lú àwọn ọmọ títí lójoojúmọ́. Emmanuela ẹlẹ́bà pupa, it is well o. A ṣe nǹkan o. Wàhálà wà, wàhálà ti dé o. Ogun sẹ̀, Alhaji Wese, gbogbo wọn ni kó bá wa fi kọrin. Gbogbo àwọn tó ń sòkú yẹ di history, torí ìtàn náà bẹ kọ́lẹ̀ yìí, ìtàn ni náà bẹ kọ́lẹ̀. Wọn á lọ́jọ́ òkú ìyá Wàsíù, àwọn ìyàwó ẹ̀, ìkan jókòó sẹ́sẹ̀, ìkan lóun ò ní jókòó, ìkan fáńkáṣífù nù lójú. Ìkan ṣe kinní kan. Kábíyèsí o, láìláìláìlá. Láì wá sílẹ̀ láwa, oh Lord. Aunty Joy, good morning. How are you? Wọ́n á tún ní ọjọ́ òkú, ọjọ́ òkú ọjọ́ kẹjọ. Wọ́n tún láwọn àfáà ganu. Àwọn àfáà wa ṣe náà lọ ganu. Wọ́n bá ganu síbẹ̀ yẹn lọ́jọ́ òkú ìyá Wàsíù. Naam. Kí ló dé tẹ̀yìn àfáà ganu? Ẹ̀yin àfáà Ṣé ibi ló pa yín dáná fi ń sọ wípé ń ganu? Bẹ́ẹ̀ bá má rìnrìn kúrin, ẹni kò ní sọ wípé ń ganu. Ẹ̀yin lẹ rìnrìn àpọ́nlé, ẹ̀yin lẹ rìnrìn àrífín. Kí ló dé tẹ́yìn náà ń ganu kiri? Bẹ́ẹ̀ bá ganu, wọn ò ní lẹ́ ń ganu. Pásítọ̀, pásítọ̀ kí ló ń bá customer? Pásítọ̀ yẹn wọn ò dúró lórí owó customer. Mo bá ti gbowó customer, ṣe ni wọ́n ń fowó customer ṣe business gidi. Tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ń tọrọ owó lọ́wọ́ customer. Tó bá ti wá dé stage kan, náà ti gbowó gidi lọ́wọ́ customer. Customer pọ̀ kiri, customer pọ̀ rẹpẹtẹ. Ẹ̀yin àáfàá wa, láìla ìlàlá Muhammadu Rasulullah Rasulullah, ẹ̀ẹ́dẹ̀ fúnra yín lápọ́nlé kí Ọlọ́run ọba ìlékè ọlá kó má bàa bínú sí yín. Ẹ fúnra yín níyì, ẹ̀yin àáfàá wa. Bẹ́ẹ̀ bá ganu, wọn ò ní lẹ́ ń ganu. Ẹ lọ ganu náà ṣe lẹ́ ganu. Oníjẹkújẹ náà ń pè lẹ́ni tó ganu. Ẹni tó ń bá lọ ganu, oníjẹkújẹ ni, aláìmójú ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá lẹ́yìn ń ganu, aláìmójú, aláìmọ́ra ló ń ganu náà ń pè lẹ́ni tó ń ganu. Wọn lè dédé pẹ̀lú àwa yìí kan láwa ganu níbì kankan. Bá ṣe lákéré mọ́ tó, bá ṣe kéré tó nílé ayé, ẹnìkan kò jẹ́ sọ pé àwa ganu, torí àní rìnrìn ìdọ̀tí, bẹ́ẹ̀ là ní rìnrìn àpò, àní rìnrìn àbùkù. Ẹni bá ti ń rìn lọ síbì kan lẹ́ẹ̀mẹ́wàá tó ń kọjá ayé rẹ̀, òun náà máa ló ń ganu. Ẹni bá ti ń lọ síbi tí wọ́n ti pé, ó yẹ kó fi invitation pè yín ní. Ẹ̀yin àfáà wa ò náà, ẹ̀yin náà yé rìnrìn àbùkù kiri títì. Ẹni bá rìnrìn àbùkù náà ló ń ganu. Wọ́n wá lẹ́ ń ganu síbi ẹ̀yẹn, ẹ̀ganu ẹgbẹ́nu lẹ̀ fẹ́ jẹun, ẹ̀ganu lẹ̀ ẹ̀ganu ẹ fẹ́ gbowó. Èlò náà fẹ́ fún yín ńgbẹ́ bá ganu tán, tẹ jẹun tán, ẹ wá wé láwà ní ẹ̀wé kinní sórí, ẹ máa jù ú, ẹ máa kó àmàlà jẹ àti gbẹ̀gìrì, ẹ máa kẹ́ran jẹ, ẹ máa jẹun bí ó fẹ́ gbẹ ní gbọ́jọ́ kú. Ẹ̀yin náà pọ́nra yín lé, kẹyẹ jẹjẹ kú jẹ kiri títì. Ẹ̀yin àfa wa, Alájí ìwé sẹ́bọ̀ yìí, bá wa kọrin fún wọn, ṣé kinní yẹn fún wọn, ṣé kinní yẹn fún wọn. Lùlù jókòó, bá wa ṣe kinní yẹn fún wọn, bá wa kọrin fún wọn, bá wa kọrin fún wọn. Wàsíù, kọrin fún àwọn, bá wa kọrin fún àwọn àáfàá. Wọ́n ń ya Wàsíù pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni o. Ó ń bọ̀ wá fún yín lánsà. Orin tó máa release next, orin yín ló máa dálé. Ganutopia, Ganusination, Ganusiously. Àwọn àfáà is reading my comments. Ó yá, bọ̀bọ̀ yìí lọ́nà yìí lọ́nà ó lọ́nà ó. Shoot, you okay? Wọ́n máa dúró fún ẹ, tó o bá lọ, wọn ò ní dúró kó lọ́jọ́. Ẹni sùúrù ọjẹ́ ń bọ́ tàbí náà àní réṣù o. Káwọn àáfàá máa lórí àwọn kọ́ máa lórí àwọn mú mi o. Wọn á ló máa ń sọ̀rọ̀ pásítọ̀, ẹni tó sọ̀rọ̀, ẹni tó sọ̀rọ̀ àáfàá tí nǹkan ṣẹlẹ̀ sí, ìrọ̀lẹ́ pa. Ẹ̀yin àáfàá wa náà, wọ́n ní ẹyẹ ganu kiri, ẹyẹ ganu kiri nítorí Ọlọ́run. Ẹ̀yin àáfàá wa, ẹyẹ ganu kiri nítorí Ọlọ́run, ẹyẹ ganu kiri. Ẹ lọ́wọ́ àṣẹṣe, ẹ wá iṣẹ́ gidi ṣe. Ganu ò lè fún yín lówó gidi. Ẹ̀yin àáfàá wa, ganu ò lè fún yín lówó gidi, kò lè fún yín lówó láti tọ́ ọmọ gidi. Ẹ̀yin náà lẹ́dẹ̀ tún máa ń bímọ rẹpẹtẹ. Ẹ máa kóyàwó jọ sínú ilé láì lè tọ́ àwọn ọmọ. Ẹ̀yin àáfàá wa, ṣe lẹ máa kó ọmọ jọ, ẹ̀yin lẹ máa ń bímọ púpọ̀. Ìyàwó mẹ́rin, ìyàwó márùn-ún, ọ̀dọ̀ àáfàá la ti ń bá. Olówó gan ò fẹ́ yàwó púpọ̀, bólówó bá ti fẹ́ yàwó méjì, ṣùgbọ́n àáfàá ẹ̀ fẹ́ yàwó mẹ́rin, ẹ̀ ní mẹ́lọ lọ́hùn wí, ẹ̀ lè tọ́jú wọn. Bẹ́ẹ̀ lẹ lè tọ́jú àwọn ọmọ, ẹ lè tọ́jú ọmọ tẹ́ ń bí jọ.
Ẹ pẹ̀lẹ́ ni tó dá poverty sílẹ̀ ní Nàìjíríà. Ẹ pẹ̀lẹ́ ni tó jẹ́ káyé Nàìjíríà rí bó ṣe rí. Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀, Barrister ti fi kọrin. Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀, bùkátà ló ń dà o. Kò lágbára méjì láti tọ́ dákúnyà bí méjì kò dúró o. I don't care for that. Ẹ bímọ rẹpẹtẹ, ẹ pẹ̀lẹ́ tó kó bá ayé Nàìjíríà. Ẹ pẹ̀lẹ́ tó kó bá ayé Nàìjíríà. Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀. Population Nàìjíríà ó ti fẹ́ bá ta Amẹ́ríkà. Àwa láyé Nàìjíríà dá. No, he's not talking to you. Ẹ wáyé Nàìjíríà dáńgbẹ̀ ti fi bùkátà pa Nàìjíríà. Anyways, that is that by the side. Tí n bá wá later, wá sọ̀rọ̀ ìbíyẹ̀wò mi. Àwọn èèyàn ti fẹ́ ju fídíò ìbíyẹ̀wò mi yẹn pa sí mi. When I come back, we will talk. Another àwọn yẹn ṣe rí àwọn settings àwọn yẹn. Kò kàn dá kéèyàn máa káwọn èèyàn ń ṣẹ́ ni. Mi ìbá káwọn àfa yẹn ń ṣẹ́. Èyí tó fi ń sọ pé ń ganu yẹn. Mi ìbá kọ́ wọn ń ṣẹ́. Anyway, tó gbọ́nú wọn, wọ́n wà into it. They are into the business. Wọn ò mọ ibi tí customer gidi wà ní. Òun náà ṣe ló ń ganu. Ah! Ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ bí mo tún rí another news láàárọ̀ yìí tán send sí mi nípa obìnrin kan tó parẹ́, tó fẹ́ parẹ́ àtàwọn ọmọ. Wasiu is indirectly telling them he's not a Muslim. Check your WhatsApp. Is the phone I'm using. That will be when I'm done. Tí n bá gbàgbé. Is this phone that I'm using? Òun mo fi ń ṣe show. Join gẹ̀ẹ́nẹ̀. I saw another post this morning. Somebody sent it to me. Barrister Olumide gonna send it to me. A particular woman tó fẹ́ parẹ́ àtọmọ tó bí. They said she has been rescued. Kí ló fẹ́ parẹ́ fún? Ó lọ́kọ lọ fẹ́ yàwó. Àbọ̀kọ ẹ̀ ń cheat or whatever. Whatever ló dẹ̀ sọ pé ó ṣẹlẹ̀ sóhun. Ọ̀rọ̀ pọ́kọ́ ṣàníyàwó ó ní obìnrin míì ló fẹ́ parẹ́ sí. I don't know what's going on with our women these days o. I don't know. Maybe a lot of people are having mental issues. And I think instead of thinking people are just doing what they are doing, káwọn èèyàn máa lọ fún mental evaluation. I'm just thinking something is not right somewhere. Something is not right. Ọkùnrin fẹ́ fẹ́ yàwó àbó ní girlfriend ṣe wá dogun pé à ń para wa àtún pa ọmọ tàbí lórí kíni àti kíni? Lórí kíni àti kíni? Ẹ́ lórí kíni àti kíni? Ayì ń sọ ti Annie àìtí ìsọtán. Lady tí ọkọ ẹ lù nílùkulù tó fọ́ lójú yẹn, ìyẹn náà wà ń bẹ̀. Abọ́kọ̀kú àbábọ́kọ̀kú àbúrò Remzo, abọ́kọ̀kú àbábọ́kọ̀kú, ìyẹn yìí wà ń bẹ̀ o. Tọkọ ẹ fọ́ lójú tó lù tó fọ́ tó lù tójú wú, ìyẹn yìí wà ń bẹ̀. Ọlọ́run á ṣàánú obìnrin o, Ọlọ́run á ṣàánú yín o. Majority tẹ́ ẹ bá get to know wípé kò sẹ́ni tó lè stop ọkùnrin from whatever they want to do. You can only try. Tó bá dẹ̀ wọ́n kó ti try best ẹ, ee, wàá gba kádàrà kó move on ni. Kò mean pé that's the end of life. Kò mean pé that is the end of life. Wàá wá ṣe ń lo nǹkan à ń para wa, à ń gbó á ní ìsìn wọn ló wà ní rehab fún kí nìyẹn?
Camera ahead.
Ìgbà tá à ń sọ wípé ó yẹ ká ní fi wípé kó fi ńgbà tóun àti pẹ̀rọ́jọ jà níjọ́sí, mo ní á ní fi Two Face sílẹ̀, bọ̀bọ́ yìí máa bá wó ìfẹ́ tó lóò ní sí ló máa ba tiẹ̀ jẹ́. And people should not blame Two Face. Two Face go gbádùn bó ṣe wà yẹn, wọn ò jọ gbádùn ni. Sọ̀rọ̀ tí mò ń sọ ló yẹ kẹ́ni mi máa dry báyìí. Wọn ò jọ wà okay ni àtòun àti Two Face. Because mo rí pé àwọn èèyàn wọ́n ready àti crucify Two Face. Two Face has made the best decision for both of them. But as it is o, they have children between them. Wọn ò lè ṣọ̀tá ara wọn now. Wọ́n bá dẹ̀ ṣọ̀tá ara wọn, hey, life continues. But ọmọ wà ń bẹ̀ tó yìí pa wọ́n pọ̀. Ẹ tí ẹ̀rọ tàwọn ọmọ yẹn.
Growing up in that setting, instead of protecting children in a toxic environment, ẹ ní káwọn èèyàn takú tira wọn. No, wọn ní ìdá tí takú tira wọn tí ò bá work. And Annie saw everything. Ó rí everything nígbà tó yìí young, tó yìí young. Iṣẹ́ gbogbo èèyàn ní òní good marriage now. Kò ń ṣe gbogbo èèyàn. Of course, ẹ máa jà once a while, fine. Nǹkan tó ń pè lọ́kọ àtìyàwó nìyẹn. Àwọn ọmọ ìyá àtọmọ bàbá wọn ń jà nínú ilé. Láwọn ọmọ àtakó sínú ilé yẹn, ǹjẹ́ òun làwọn ọmọ mi yìí ń jà? Ìjà yẹn, mo gbọ́ tariwo ń ṣe kí mo ní, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Mo máa bọ́ta ni mo rí tó ń bára wọn pò. Kí ló dé? Eléyìí rojọ́, tọ̀hún rojọ́, ó dẹ̀ má bínú, ó dẹ̀ ti tó bẹ́ẹ̀ náà yìí ń kùn wọ́n yìí ń kùn. Ọmọ ìyá síra wọn nìyẹn, ọmọ ìyá síra wọn nìyẹn. So kí ló tọkọ ìyá tìyàwó ẹ máa jà? Ìjà máa wáyé, ó ti di dandan kíjà wáyé. Annie had the opportunity. She had the opportunity to leave Two Face years ago. Years ago. Kó tó bẹ̀rẹ̀ sí ń bímọ rárá. Already bọ̀bọ́ yẹn ti lọ fún obìnrin méjì. Obìnrin méjì ti bímọ fún, not ọmọ ẹyọ kan, not méjì. Ọmọ márùn-ún àbí mélòó ló ti wà ńlẹ̀ kí wọ́n tó débẹ̀. O dẹ̀ tún ṣùkórí ẹ̀ síbẹ̀. O ò ti mọ̀ pé wàhálà ló ṣùkórí sí. O ti orí ẹ̀ bọ̀ by fire by force. Wípé ẹlòmíì cannot have him. Okay, hold on. Somebody said, "Auntie, people are broken. There is a lack of hope and feeling of doom the average Nigerian woman faces. And you see, our society does not allow our women to be expressive in a positive way. People just lash out in thoughtlessness, fear, anger, and despair. I'm sure your ears are full." Yeah, my ears are full. But what I tell people, you know why I stop giving audience to people much, especially back home? Once they come to you to come and talk to you about their marital issues, the next thing is they are asking you for money. Mi ò dẹ̀ lówó tí mo lè fún yàn. So that does not encourage me to be giving them that opportunity to come and talk to me. I don't charge. Other people, other bloggers, I know bloggers who does counseling on social media who charges. I don't charge. I give you my time. The time I'm giving you is money. Okay? The time I dedicate to do what I am doing is money. How much is Facebook paying? Facebook is not paying. If you go and ask anybody, Facebook is not paying like before again. Facebook is not like it used to be. But I dedicate my time. At the end of the day, by the time you are done with them, they want to ask you for money. I don't have the money. So because of that, mi ò lè máa counsel àwọn èèyàn. After counseling, they ask me for money. Then ìwọ tó bá wà nílé ọkọ, kí ló ń ṣe nílé ọkọ? À ń tẹnu mọ́, we are shouting it every day. À ń tẹnu mọ́ torí ẹ̀ nírú wa ṣe ń sọ̀rọ̀. À ń tẹnu mọ́, o ò lè wá nílé ọkọ kó má níṣẹ́. O ò lè wá nílé ọkọ kó má ní savings. Tí ọkùnrin kan bá gbé ẹ sínú ilé tó ò níṣẹ́, bẹ̀rẹ̀ sí wá iṣẹ́ tó máa máa ṣe nínú ilé yẹn. O ò ní àti bọ́ta ń gbà míì. Báwo lọkùnrin ṣe máa fẹ́ sínú ilé? When you say hopelessness, hopelessness is when you think ó ti tán fún ẹ. Tó wo owó tí ro pín, kò síbi, kò sí nǹkan kan tó, kò sí nǹkan tó lè dà. Báwo lo ṣe dé stage yẹn? Báwo lo ṣe wo rẹ tó dé stage tó yẹ pé òfin ipò ti wà, ó ti wà hopeless fún ẹ? Ah ah. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ṣé báwo ni mò ń sọ lánàá? Mò ń sọ lánàá táwọn èèyàn kan, some people called me fún show tí mo ṣe lánàá pé, "Àǹtí, fi fídíò àyín àná yẹn, ó kù díẹ̀ káàtó." Mo ní lọ́nà wo? Wọ́n ní, "Ah, ẹ bá má sọ pé kọkùnrin má máa fóbìnrin lówó." Mo ní, "Really?" Mo ní, "Ok, tọkùnrin bá ń fún ẹ lówó, for how long ló fẹ́ fi fún ẹ lówó?
Limit camera ahead.
For how long?" Mo ní nǹkan tẹ́ fi ń ba yàrá yín jẹ́ leléyìí. Kí ló dé tí wò lè make owó ẹ? Agbára tọkùnrin ní láti ṣiṣẹ́ nìwọ náà ní nà. Ìyá ẹ bí ẹ gẹ́gẹ́ bí obìnrin kò ṣoríire bọ́kùn bí ìyá ọkùnrin náà ṣe bí ṣe bá bímọ ọkùnrin àtobìnrin ṣàmáná ìkànnì wọn ló gbọ́dọ̀ ṣoríire ni. Yé. Kámẹ́rà ó ṣàárọ̀. Ah ah, àtọkùnrin àtobìnrin ló gbọ́dọ̀ ṣoríire. Torí ẹ̀ ṣe rí, mistake ti wà lọ́wọ́ àwọn ìyá wa, mistake ti wà. Ṣé ń gbọ́ mi? And that is what Our own generation should correct. Mistake ti wà lọ́dọ̀ àwọn ìyá wa. Ayé ìgbà yẹn, ayé àtijọ́ náà máa fún obìnrin kó lọ sílé ọkọ láì níṣẹ́ lọ́wọ́. Ayé àtijọ́ ló máa sọ fún ọmọ obìnrin wípé láì lọ́kọ o, kò sá kò ẹ obìnrin tí ò bá lọ́kọ o kò. Báwo náà ṣe máa sọ kinní yẹn náà? Kò ládé orí ní òun náà ta dé orí. There is this useless slogan táwọn Yorùbá máa ń sọ pé obìnrin tí ò bá lọ́kọ ó ṣe kinní kan. Mi ìrántí Yorùbá o, mi ìrántí. Gone are the days. It is this generation that we should correct it, pé kò pọn dandan tó bá lọ́kọ, fine, tó ò bá ní, kò devalue ẹ. Wọ́n máa sọ wípé mò ń sọ lánàá wípé kọkùnrin yé fún obìnrin lówó, ẹ yé fowó bà wọ́n jẹ́. Mo tún tún sọ, owó tó ń fi bà majority yín jẹ́ lẹ̀ ṣe mọṣẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni owó tó ń fi bà yín jẹ́, kẹ́ máa rí freebies, kẹ́ máa rí freebies lẹ fi feel pé without ọkùnrin ẹ̀ lè survive. Yes kẹ́ tí wọn bá fowó bà yín jẹ́, kí lọ pátápátá ókè ṣé oko oko àbí ṣé lẹ́yìn oko ókè wo ni kí ni benefit oko tí ò dùn ẹ́ nínú? Èmi fi pé oko tó bá dùn mọ́yàn nínú lèèyàn ń pè lóko. Oko tó bá bẹ́ ẹ̀sùn tínú ẹ̀ dùn, èmi rò pé yẹn náà ń pè lóko. Ẹ̀yin gan lẹ́ ń fún majority ọkùnrin ní opportunity àti treat obìnrin bọ́n ṣe ń treat obìnrin náà. Ẹ jẹ́ kó value yín because ẹ̀yin gan fúnra yín ẹ̀ value ara yín. Ẹ value ara yín. Mo ní kọ́ máa mo ní ẹ yẹ fowó bobìnrin jẹ́. Owó kọ́ nífẹ̀ẹ́. Àìmọye obìnrin tó ń gba owó lọ́wọ́ yín tí ò nífẹ̀ẹ́ yín. The same thing obìnrin tó bá fọ́kùnrin lówó tó rò pé bóyá fìyẹn lú ìfẹ́ òun. Àìmọye ọkùnrin tó máa gbowó lọ́wọ́ ẹ̀ tí ò nífẹ̀ẹ́ from here to here. Bó ṣe ń gbà lọ́wọ́ ẹ̀, ó ń gbà lọ́wọ́ obìnrin míì. Bó ṣe ń gbà lọ́wọ́ ẹ̀, ó ń gbà lọ́wọ́ obìnrin míì. The same thing obìnrin tó bá ń gbà lọ́wọ́ ọkùnrin náà, bó ṣe ń gbà lọ́wọ́ ọkùnrin yẹn, ó ń gbà lọ́wọ́ ọkùnrin míì. Àwọn tó bá mú owó gbà lọ́wọ́ yàn yẹn, iṣẹ́ business tiwọn nìyẹn, survival tiwọn nìyẹn. Ṣé yẹn ní ìfẹ́? Àǹtí ẹ̀ bá dẹ̀ máa ẹ̀ bá máa sọ wípé kọ́ máa máa fóbìnrin lówó. Ṣé ọkùnrin kan máa bá wọn sùn, kò ní fáwọn lówó? Mo ní ṣé òun ṣiṣẹ́ aṣẹ́wó ni? Àpọ̀ tó ń gbádùn àwọn ọ̀nà àwọn ó ń gbádùn ẹ̀, ìwọ ò gbádùn ẹ̀, o ò gbádùn ọkùnrin yẹn. Ṣé tó bá ìwọ náà ò gbádùn? Mo ní so it has to come with cash benefits. Mo ní tó bá ti come pẹ̀lú cash benefit, ó ti di iṣẹ́ aṣẹ́wó nìyẹn. Ẹ rẹ̀ pọ́nra yín lèmẹ̀. Ìwọ̀nba tó bá ní kó tó kílé oge tó ge jẹ, tó bá wá fún ẹ, ọkùnrin tó rí ẹ̀ bá pé á mọ̀ wípé wọ́n ṣe wà lèèyàn fẹ́ ni tó yàn bá ń fẹ́ ní nǹkan náà bọ̀. Kò ń ṣe wípé kó wá máa demand, kó sọ di bill, kó sọ di ATM. No, fún rẹ̀, jẹ́ kó fún ẹ. Tó bá jẹ́ni tó lápọ́nlé, tó ní tìjú, jẹ́ kó fún ẹ fún rẹ̀ pé gbà o. Jẹ́ kó jẹ́ òun ló máa sọ fún ẹ pé gbà for the month, fi ṣe nǹkan báyìí, fi ṣe nǹkan báyìí. Ó lè fún ẹ fi ra nǹkan sílé fáwọn ọmọ, ó lè fún ẹ fi ṣe kínní. Tó bá wá jọkọ nú ilé ẹ, ọkọ tó fẹ́ sínú ilé, that's a different scenario entirely. Anything tó bá ṣe fún, ó ṣe forí ara ẹ̀. That's a different scenario entirely because ẹ̀tọ́ ẹ̀ ni. But ẹni tí ò tí ì gbé ẹ sínú ilé, ẹ̀kan date, wàá wá lóko, wàá wá fẹ́ sọ di ATM ní pé toró ń fẹ́, ó di dandan kó bẹ́ẹ̀ pay bills. Kò pọ́n dandan o, kò pọ́n dandan, because o ti ń gbénú ilé ẹ̀ kó tó fẹ́ ẹ, o ti ń san bills ẹ̀ kó tó fẹ́ ẹ. Ó lè wá wò fún rẹ̀ níparí oṣù, tó bá jẹ́ni tó lójú tì, omi mi ti jábọ́, kó wá ní àgbà fi ra nǹkan sílé. Ó lè wá wò ó kó ní gbà fi ṣe léyìí. Tí ò bá dẹ̀ mú wá, wàá ti mọ̀ pa mú ní ìwọ náà dẹ̀ wà careful. Gbà fún múrí òun ni gbà fún gbàdà, gbà fún múrí ni gbà fún gbàdà. Tó bá ti di pẹ́ni tó stingy ni, kò sí wàhálà. Wàá ti mọ̀ níwọ̀ ẹ̀ nìyẹn pé eléyìí kò lè fowó ẹ̀ báyàn ṣeré, kò dẹ̀ sí wàhálà. Àṣọ torí owó lèèyàn ṣe ní relationship ni? Tó bá jẹ́ torí owó, Then a lot of people will not go into relationship. Then owó ẹ̀ should be enough. It's not for money now. It's not for monetary gain. It's for us to be there for each other, for companionship. Money is out of it. Oníkálukú máa lọ make owó ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. It's for companionship. Kàréyàn bá sọ̀rọ̀, kàréyàn bá ṣe, kàréyàn irú àwa ta ti ń dàgbà yìí, kájọ pack báàgì, ká lọ holiday, kájọ lọ ní nice time. Ah ah, kọ́ tó ń pè ní kí relationship yẹn kì í ṣe pé mówó wá kí o gbọ́dọ̀ fún mi lówó dandan. Ẹ̀dẹ̀ ń pè mí lánàá yìí, mo ní ẹ gbà mí. Kí ni mo wá sọ tó tẹ́lẹ̀ ìtẹ́ gbogbo yín ń pè mí? Àǹtí, fídíò yẹn àná yẹn ó kù díẹ̀ o. You shouldn't have said all those things in that video. Mo ní kí ni mo sọ? Kí ni mo sọ? Yóò sọ nǹkan tó bàdí nínú fídíò yẹn. Mo fi ra yìí fún ẹ̀yin obìnrin ni, mo fi ra yìí fún yín ni. Àìlèdádúró obìnrin ló máa móbìnrin sọ pé òun fẹ́ para òun torí ọkùnrin. Àìlèdádúró obìnrin ló máa nítorí wípé ọkùnrin ṣe kinní kan, ó wá gbé o poison ara, o poison ọmọ tí ò bá ń ṣe àwọn tó ń rescue ẹ̀. Àìlèdádúró obìnrin nìyẹn. Àìlèdádúró, ẹni tó bá ti fi ìpò òun ò worth anything ló ń parẹ́. Ẹni tó bá fi ìpò òun ò worth nǹkan kan ló ń parẹ́. Òun ni case Annie yẹn náà. Àwọn èèyàn kan ní ẹ ó ti fẹ́ Annie, ó ń ba suffer, ó bá suffer, ó bá ṣe kinní kan, kó wá filẹ̀ nígbà tó ti ní nǹkan. Ok, ìgbà tó dẹ̀ fẹ́ gbẹ̀mí ẹ̀ ń sí nǹkan, ìgbà tó fẹ́ gbẹ̀mí ẹ̀ ń sí nǹkan, ẹni pé kò lè fi Two Face sílẹ̀ nígbà tí Two Face tó ti di olówó nísìn báyìí sìn, àtowó àtàláfíà, kò enjoy anyone báyìí. Ó wà ní rehab. Àwọn ọmọ ẹ̀ gan, àwọn ọ̀rẹ́ náà bá mójútó ọmọ. So ẹ wá sọ nǹkan tó benefit lọ́dọ̀ Two Face ní 4 years ago àbí 3 years ago, tá à ń sọ fún pé, "Annie, leave this guy, eléyìí ò lè fọ nǹkan rẹ̀ kankan fún ẹ, kò lè fọ nǹkan rẹ̀." In the process, bó ń bá ti pẹ̀rọ̀ ọjà agbọ́pọ̀ fẹ́yàn kan lóyún, wọ́n bu ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Ọkùnrin tó bá máa discipline fúnra ẹ̀ ló máa discipline. Yìí tí ò bá dé discipline, kò discipline nìyẹn. Ó máa rí signs yẹn, orí signs yẹn, orí gbogbo ẹ̀ níbẹ̀ pé yes, this is the kind of man he is. Ó dẹ̀ tẹ́rí sí. Ó mọ̀ pé capacity ẹ̀ gbé, ẹ̀mí ò gbé, charisma ẹ̀ ò gbé. Kì í ṣe gbogbo obìnrin ló lè endure ọkùnrin tó bá ń ṣe yàmàyàmà. Obìnrin míì dẹ̀kẹ́rẹ́ kò mind, á jókòó síbẹ̀, kò dẹ̀ ní wúrun kan báyìí lára ẹ̀, á máa ṣe ilé ayé ẹ̀ bó ṣe wá ń ṣe òun ló dẹ̀ wá mọ̀. Ìmí obìnrin míì, ó mọ̀ pé onírìnkèrèdò ọlọ́kọ òun kò ní bá jà, òun náà yàwó èèyàn kan síta, àyàwó èèyàn kan síbì kan. Ó lè jẹ́ marriage man bíi ti ọkọ ẹ̀ náà ni, tí wọ́n á máa ríra wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ wò, àrírú eléyìí rí, àfi ń dọ̀rọ̀ bọ́ lọ́rọ̀ ni. Kò sí nǹkan, kò sóhun tuntun lábẹ́ ọ̀run, kò dẹ̀ sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Kò sí èèyàn kan ò lè gbẹ̀mí èèyàn kan, èèyàn kan ò lè yí èèyàn kan lórí. Ìwọ tó bá fẹ́ kórí ẹ̀ yí ló mórí ẹ̀ máa yí. Ìwọ tó bá fẹ́ kán gbẹ̀mí ẹ̀ náà máa gbẹ̀mí ẹ̀. Ìwọ tó bá fẹ́ kẹ́mi ẹ̀ bọ́ lẹ̀mí ẹ̀ máa bọ́. Wọn gbẹ̀mí ẹ̀ gan, kì í ṣe ẹnìyẹn gan ló gbẹ̀mí ẹ̀. Ìwọ gangan fúnra ẹ ló fẹ̀mí ẹ̀ sílẹ̀. Ah, mo ti róbìnrin kan tó sọrú ọkọ tó ní, ó ní iṣẹ́ àlè, ó lóun máa sunkún sunkún sunkún. Ó lóun kàn jókòó jọ kan, lòun wá rò pé ẹgọ ẹkún wèrè wo lòun tiẹ̀ ń sùn, ẹkún wèrè wo lòun ń sun. Ó ní ọjọ́ yẹn òun kàn lọ sí store, lòun pàdé máàjì. Ó ní one thing led to the other, àwọn dẹ̀ di ọ̀rẹ́. Àwọn máa jọ ń share, àwọn máa jọ ń share. Àwọn máa sọ pé kọ́ báyìí, àwọn máa pè é, àwọn máa ṣe. Ó ní, "Àǹtí, ṣe fẹ́ gbọ́?" Ó ní máa yẹn ló sọ mí di ẹni tínú mi ń dùn lénìí. Ó dà pé irú discussion báyìí náà la ní lọ́jọ́ náà ló pè mí. Máa yẹn ló sọ mí di ẹni tínú mi ń dùn lénìí. Ó ní nǹkan tí máa yẹn ti gbé ṣe nílé ayé òun, ọkọ òun ò ṣe. Máa yẹn níyàwó tiẹ̀ náà, òun náà ní ó ní kwanta díẹ̀ nu marriage kò lọ títí. Àwọn ọmọ wà bí ó ń consider àwọn ọmọ, ó jókòó bẹ́ẹ̀ as long as ó ní kò sí abuse. Òun náà, ọkọ ẹ̀ kò jókòó sójú kan, ó ń fojú ẹ̀ rí ìdọ̀tí lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá lọ, ẹ káàbọ̀, bẹ́ẹ̀ bá dé, ṣé dáadáa ni? Bó ṣe wà nìyẹn. Bó bá dẹ̀ tó bá ti nídìí kíní àpè bọ̀bọ̀ yẹn, wọ́n dàn ní nice time together. Ọlọ́run ẹ̀ nìyẹn, alábàárù ẹ̀ nìyẹn.
Ọkọ inú ilé òun ṣalábàárù ẹ̀ mọ́, ọkọ inú ilé òun ṣe onídùnnú ẹ̀ mọ́, ọkọ inú ilé ẹ̀ tó bímọ fún kò ń ṣe aláyọ̀ ẹ̀ mọ́. Ó find aláyọ̀ pẹ̀lẹ́ nìyẹn. Nobody can fault her torí ẹ̀ bá sí nínú marriage yẹn, ẹ̀ mọ̀ nǹkan tó ń go through, ẹ̀ mọ̀ nǹkan tó mu tó sún dé stage yẹn. Wọ́n dẹ̀ jọ ń ṣalé ẹyà, wọ́n yí ìwádìí sí, wọ́n yìí ṣe kí wọ́n yìí ṣe bẹ́ẹ̀ lọ. What is good for the geese is good for the gander. Ń gbà míì, ọkùnrin ò lè take nǹkan tó ń ṣe. Tóbìnrin bá wá ṣe, wọ́n á yọ ọ̀bẹ, wọ́n á yàdá. Òun ló dáfá fún kí náà ń porúkọ ẹ̀, ọkùnrin tó níyàwó òun cheat, tó dáná sun ìyàwó ẹ̀. Ọjọ́ tóun ti ń cheat tíyàwó fi ń ṣoṣùn para ńkọ́? Ọjọ́ tó ti ń cheat tíyàwó ń fo ṣoṣùn para. Èmi ò ní ẹ lọ cheat o, ẹ má ní Àdùnní ló sọ bẹ́ẹ̀ o. Kò ń ṣe àtàrí àjọ̀nàkú ni o, kò ń ṣẹrú ọmọdé o. Àtàrí àjọ̀nàkú ni, èmi ò ń support yẹn o, kò ń ṣẹrú ọmọdé o. Bọ̀ tínú ẹ̀ ò bá dùn bí kan, wọn ò rí bí ẹ mọ́ bẹ́ẹ̀ náà, wọn ò rí bí ẹ mọ́ bí tó wà. Tínú ẹ̀ ò bá dùn, wọn kò lè sẹ́ni tó ní pọ́n dandan kó wà ń bẹ̀. Ẹ máa ní inú ẹ̀yìn, inú yín ò dùn bẹ̀, inú yín ò dùn bẹ̀. Ẹ bá ti try, ẹ ti mọ̀ pé yes, you tried your best, you tried to make it work, you did what you needed to do. Nǹkan tí ọ̀rọ̀ marriage dẹ̀ ṣe bórí bó ṣe rí ni wípé it's two people, even relationship gan, two people coming together, ìwà yín ò lè dọ́gba. Mọ̀wà fóníwà ló ń jọ̀rẹ̀ jọ̀rẹ̀. Kò ń ṣe wípé ọ̀rẹ́ yẹn gbọ́dọ̀ níwà tèmi, kò ń ṣe pé partner yẹn gbọ́dọ̀ níwà tèmi. No, partner yẹn ò lè níwà ẹ̀, o ò lè pàdé ẹni tó máa níwà ẹ̀. Ó ń tan ara ẹni, ó ń tan ara ẹni. Ìwà ò kí ń dọ́gba. Ẹ máa manage ara yín ni. Wàá mọ ìwà ẹni yẹn, wàá mọ̀ wà ẹ̀, wàá sọ, wàá mọ̀ wà ẹ̀. As long as tí ò bá ti pa ẹ́ lára, ìwà ò lè ever dọ́gba láyé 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 láyé. Mi ò tí ì rí ọkọ àtìyàwó tí wà wọ́n rí bákan náà. Tí wọ́n bá ń sọ̀rọ̀ lọ síbí, ìyàwó lè sọ̀rọ̀ lọ báyìí. Tíyàwó bá ń sọ̀rọ̀ lọ síbí, ọkọ lè sọ̀rọ̀ lọ báyìí. Tẹ bá ń tó bó bá ṣe rí nǹkan, ọkọ lè má rí bẹ́ẹ̀. Bí ìyàwó ṣe rí nǹkan, ìyàwó lè má rí bẹ́ẹ̀. It's two people coming from two background, two experience at life and everything, so kò lè dọ́gba. Ṣọ́rọ̀ tí mò ń sọ lókè, bóyá torí mi kò tí ì jẹun, mi ò tí ì mú coffee, mi tí ì mú drink la, mi tí ì láàárọ̀ yìí. Let me try. Bí eré bí eré, mo mà ti débi tí mò ń lọ kẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ ni kò jẹ́ kí n mọ̀ pé mo ti débi tí mò ń lọ. Wow, mo ti a drive 1 hour ń sìn. Ẹni bá fẹ́ lọ́kọ lọ́dọ̀ á adjust, ẹni bá fẹ́ níyàwó lọ́dọ̀ á adjust. Bó ṣe wà nìyẹn. Èèyàn kọ́kọ́ ló ń adjust nínú relationship, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa adjust, ẹ̀yin méjèèjì lẹ máa adjust. Ìyẹn náà ń pè ní relationship wà ní àyè adjust. Kì í wá ṣe bíi pé ká máa fojú ẹni oníkálukú ráre o. Ìyẹn ò easy. Tó bá ń fojú partner yẹn ráre, kò easy fún anybody. Gbogbo pé ọkùnrin ń cheat yẹn, ọkùnrin ṣe kíní, kò sóbìnrin tó lè gbà á. Unfortunately, obìnrin náà ń cheat pẹ̀lú obìnrin lọ́tà obìnrin. At least àwọn tó ń cheat pẹ̀lú mọ̀ pọ̀, wọ́n wà wọ́n níyàwó. But ọkùnrin mi ò mọ̀ wípé wọn ò mọ ọkùnrin tó bá gbọ́n. Ọkùnrin tó bá gbọ́n tí ò fẹ́ da ilé ẹrù, tó bá ní girlfriend, á sọ fún girlfriend pé wá ń bí mo níyàwó ńlé o. Á dẹ̀ fún girlfriend yẹn ní limit. Tí ò bá tẹ́ lọ́rùn, á ní kó máa lọ. Ṣùgbọ́n ọkùnrin á get carried away. Ẹ wá ní kóbìnrin tó wà nílé, ṣé girlfriend yẹn ṣára tiẹ̀ lè gbà á? Ká lóun níyàwó, ṣé ara tiẹ̀ máa gbà á? Ṣára tí ẹ máa gbà tó bá pòun níyàwó inú ilé? Kò sóbìnrin tó fẹ́ pé méjì láyéláyé, kò sí obìnrin náà. Ṣe máa ìpín ọ̀kan tàn yín? Irú àwọn polygamy, yá polygamy, ẹni tó bá tààrẹ bá gbé, no problem, kò sẹ́ni tó sọ pé bad. At least àti ẹ̀ reduce single mother ní títí or single, yeah, I keep saying it. I reduce single mother ní títì fẹ́ni tára ẹ bá gbé, especially for the young ones. Mo fẹ́ gba ticket. Fẹ́ni tára ẹ bá gbé. So mo máa stop ń bí o. Ẹjọ́ a fẹ́ máa gbọ́ròyìn burúkú lójoojúmọ́ o. Èmi obìnrin kan parẹ́, kinní kan parẹ́, kinní kan wà ní rehab, wọ́n lu èèyàn kan pa. Kí ló dé? Kí ló dé lórí kíni àti kíni?
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.